Èmi ni Pásítọ̀ Olúwatóyìn Adébíyì. Mo kí yín bí gbogbo tí ẹ ti ń gbọ́ ohùn mi. Lówùrọ̀ yìí, àkórí tí a fẹ́ wò ni má bẹ̀rù. Ohùn yìí jáde láti ọwọ́ Ọlọ́run sí gbogbo ẹ̀dá ọwọ́ rẹ̀. Má bẹ̀rù. Ìyẹn ni pé nínú ohun gbogbo tóhùn kó lè máa farahàn àbí kó lè máa ṣẹlẹ̀ nínú ìlàkọjá rẹ, nínú ayé rẹ, nínú iṣẹ́ rẹ, nínú ìdílé rẹ, má bẹ̀rù, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ, ó sì lè gbà ọ́, ó sì lè fún ẹ ní ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí o gbọ́dọ̀ ṣe náà ni pé má bẹ̀rù. Tí o gbọ́dọ̀ ṣe ni pé má bẹ̀rù. Jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín fún àkókò yìí. A sọ pé ẹ ṣé. A gbàdúrà lábẹ́ ẹ̀kọ́ yìí àti ọ̀rọ̀ yìí. Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo ẹnikẹ́ni tó ti wà nínú ìdè ẹ̀rù, kí ẹ tú wọn sílẹ̀. Agbára àti ẹ̀mí ìgboyà kó wọnú ayé yín lọ. Ògo ni forúkọ Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín. Ní òní, a fẹ́ wo àkọlé kan tó wí pé má bẹ̀rù. Nínú ìwé, a fẹ́ wo ìwé Àìsáyà la fẹ́ wò. A fẹ́ wo àwọn ọba méjì, a sì fẹ́ wò náà nípa wòlíì Àìsáyà gangan fúnra wọn. A rí i pé ọba méjì yìí, ọba Asíríà tí ó jẹ́ pé a lè pè ní Senakérúbù, then ọba Ẹsikáyà. A sì tún wo ipa tí wòlíì Àìsáyà náà tó kó gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Ní inú ìwé Àìsáyà orí 37, à á kà á láti ẹsẹ̀ 10 dé 20. À á rí àwọn ẹ̀kọ́ kan níbẹ̀ tí ó lè ṣe wá ní àǹfààní àti tó lè tún máa fún wa ní okun, torí pé ọ̀rọ̀ Ọlọ́run nìkan náà ló lè fún wa ní okun. Kò sí ẹni tí omi wà ní ara rẹ̀ àti ẹ̀jẹ̀ wà ní ara rẹ̀, ọjọ́ ẹ̀rù ò lè ṣe kó má dé. Ṣùgbọ́n nígbà tí a bá ti ní ọ̀rọ̀ Ọlọ́run tí a gbẹ́kẹ̀lé, ìlérí ẹ̀ àti májẹ̀mú àtọ̀rọ̀ tó sọ, á lè máa kì wá láyà ní gbogbo ìgbà tí ẹ̀rù bá fẹ́ dé. Ìyẹn la ṣe fẹ́ wo ọba Ẹsikáyà. A rí i pé ọba Asíríà ó jẹ́ ọba tó burú, òun náà là ń pè ní Senakérúbù. Ó jẹ́ ọba tó burú tó jẹ́ pé gbogbo àwọn tó wà ní agbègbè rẹ̀ ló máa ń mú sí, ló ń lo agbára lórí wọn, àti nítorí àwọn ohun tí ó jẹ́ pé ó ní irinṣẹ́, àwọn ohun ìjà lóríṣiríṣi, ó jẹ́ alágbára, ó sì jẹ́ ọba kèfèrí. Gbogbo àwọn tó wà ní àyíká rẹ̀, gbogbo wọn ni ó jẹ́ pé ó máa ń pè níjà, gbogbo wọn ló máa ń dojúkọ, ló sì máa ń gba ohun tí ò kí ń ṣe ẹ̀tọ́ rẹ̀, á fipá gbà á ní ọwọ́ wọn. Ṣùgbọ́n ó wá kọ ìwé sí ọba Ẹsikáyà náà. Ó kọ ìwé sí ọba Ẹsikáyà. Ó tiẹ̀ sọ fún níbẹ̀ pé gbọ́, ṣé Ọlọ́run tìẹ máa lè gbà ẹ́? Ó gan Ọlọ́run Ẹsikáyà. Ṣùgbọ́n torí pé Ẹsikáyà ó mọ ẹni tí ó ní, ó sì mọ̀ yí pé ọ̀rọ̀ rẹ̀ sọ pé kóun má bẹ̀rù nínú ohunkóhun tóun kó lè máa là kọjá. Ọba Senakérúbù yìí ó dẹ́rù ba gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó wà ní agbègbè rẹ̀, gbogbo àwọn tó wà ní agbègbè rẹ̀, nítorí pé àwọn wọn gbójúlé òrìṣà, òrìṣà wọn ni wọ́n ń sìn, òrìṣà wọn sì dojú tì wọ́n. Ṣùgbọ́n nítorí pé ọba Asíríà yóò kọjá ààyè rẹ̀ tí ó fi tàpá, tí ó fi ń sọ, tó fi ń gan Ọlọ́run Ẹ̀sìkáyà, ọba ńlá tó ju ọba ńlá ọba lọ, ìyẹn ni ọba alágbára kan ṣoṣo tó jẹ́ ẹlẹ́dàá wa, ó sì gbé níjà, ẹ̀rù rẹ̀ sì kúrò. À á wò láti inú ìwé Àìsáyà gẹ́gẹ́ bí mo ti sọ, 37, màá kà láti 10 to 20. Ó kà báyìí wí pé, báyìí ni kí ẹ wí fún Ẹsikáyà ọba Júdà pé, má jẹ́ kí Ọlọ́run rẹ, ẹni tí ìwọ gbẹ́kẹ̀lé, kí ó tàn ọ́ jẹ wípé a kì yóò fi Jerúsálẹ́mù lé ọba Asiria lọ́wọ́. Ní ẹsẹ̀ 11, kíyèsí, ìwọ ti gbọ́ ohun tí àwọn ọba Síríà ti ṣe sí ilẹ̀ gbogbo, bí wọ́n ti pa wọ́n run pátápátá. A ó sì gba ìwọ bí? A rí i pé ìwé tí ọba yìí, ọba Síríà tó kọ sí Ẹsikáyà nìyẹn, ọba Júdà ti Jerúsálẹ́mù. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú nínú ẹsẹ̀ 12. Ó wá tún sọ̀rọ̀ níbẹ̀ pé Òrìṣà àwọn orílẹ̀-èdè ha gba àwọn tí àwọn bàbá mi ti parun bí? Ọba Asiria ló ń sọ̀rọ̀ níbẹ̀, bíi Gósánì àti Harani àti Resofu àti àwọn ọmọ Édẹ́nì tí wọ́n ti wà ní Telasari. Níbo ni ọba Hamati wà àti ọba Afadi àti ọba ìlú Sefafaimu, Hena àti Ifa? Ṣùgbọ́n ní ẹsẹ̀ 14, nígbà tí ọba Hesekiah, nígbà tí ó gba ìwé tí ọba Asiria kọ sí i tó fi pè é níjà, tó fi ń gan Ọlọ́run tiẹ̀, ó ń gan Ọlọ́run bó ṣe gan Ọlọ́run kéékèèké, èyí tí àwọn ìlú tó ti parun, àwọn tó ti ń gàn wọ́n, tó tún fẹ́ gan Ọlọ́run ti ọba Hesekiah. A rí i pé ọba Hesekiah, ohun tí ó ṣe náà ni pé ó gbé ìgbésẹ̀. Ní ẹsẹ̀ 14, jẹ́ ká wo ìgbésẹ̀ tó gbé. Hesekiah sì gba ìwé náà lọ́wọ́ àwọn ikọ̀ tí ọba Asiria rán, ó sì kà á. Hesekiah sì gòkè lọ sí ilé Olúwa, ó sì tẹ̀ síwájú Olúwa. Ọba Hesekiah ó gba ìwé tí ó fi ránṣẹ́ sí, ṣùgbọ́n ó mọ ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé béèrè, a ó fi fún ọ. Ó mọ ọ̀rọ̀ Ọlọ́run sọ pé bí wọ́n bá ń la iná kọjá, òun wà níbẹ̀. A rí i pé àwọn ọ̀rọ̀ yìí ó kí láyà, ó jẹ́ kí ó wá mú ìwé tí ọba yìí kọ sí, ọba Síríà kọ sí yìí, ó wá mú lọ síwájú Olúwa. Ní ẹsẹ̀ 15 ìwé Àìsáyà orí 37 nìyẹn. Ó ní Hesekiah sì gbàdúrà sí Olúwa. Hesekiah ó mọ pàtàkì àdúrà. A rí i pé ọba yìí yẹn, ọba Hesekiah, ó gbàdúrà bẹ́ẹ̀. Àdúrà tí ó gbà nìyẹn. Nígbà tí ó dé ẹsẹ̀ 17, ó ní, dẹtí rẹ sílẹ̀, Olúwa, kí o sì gbọ́, ṣí ojú rẹ, Olúwa, kí o sì wò ó, gbọ́ gbogbo ọ̀rọ̀ Senakeribu tí ó ránṣẹ́ láti kẹ́gàn Ọlọ́run alààyè. Ẹ wo ọba yìí, ó kọjá àyè rẹ̀ nítorí pé ó kẹ́gàn Ọlọ́run alààyè nínú ayé ọba Hesekiah. Ṣùgbọ́n ọba Hesekiah ó mọ ẹni tí ó sìn, ó mọ ẹni tí ó ní, ó mọ ẹni tó jẹ́ pé ó lè sá lọ bá. Nígbà tí àwọn ogun bá dìde sí wọn náà, nígbà tí àwọn aninilára bá dìde sí ọ, ké pe Ọlọ́run, má bẹ̀rù, má bẹ̀rù. Gẹ́gẹ́ bí àkòrí òní, Hesekiah ò bẹ̀rù, kò bẹ̀rù, ó mọ ẹni tó yẹ kó tọ̀ lọ. Ìwọ náà gbọ́dọ̀ mọ ẹni tó yẹ kó tọ̀ lọ. Nígbà tí àwọn nǹkan kan bá ń dé, nígbà tí afẹ́fẹ́ bá ń fẹ́, nígbà tí ìjì bá ń jà, nígbà tí ènìyàn lásán ẹlẹ́ran ara bá ń halẹ̀, ó yẹ kó mọ ẹni tí ó yẹ kó tọ̀ lọ. Ó yẹ kó mọ ẹni tó yẹ kó sábà, ó yẹ kó mọ ẹni tí ó lè pè, gẹ́gẹ́ bí ọba Hesekiah tí à ń wò ní òní. Nígbà tí ó dé ẹsẹ̀ 18, ó ní lóòótọ́ ni Olúwa àwọn ọba Síríà ti sọ gbogbo orílẹ̀-èdè di ahoro àti ilẹ̀ wọn. Ó mọ̀ pé lóòótọ́ ọba Síríà kò purọ́, gbogbo àwọn ilẹ̀ tó ilẹ̀ orílẹ̀-èdè tí ó yí ká, gbogbo wọn ló ti sọ di ahoro, gbogbo wọn ló ti kún wọn pẹ̀lú iná, gbogbo wọn ló ti run wọn dànù àti ohun gbogbo tán ní. Ṣùgbọ́n ní ẹsẹ̀ 19, ó ní wọ́n sì ti sọ àwọn òrìṣà wọn sínú iná, nítorí Ọlọ́run kò ní wọ́n ń ṣe, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ ènìyàn ni, igi àti òkúta, nítorí náà ni wọ́n ṣe pa wọ́n run. Ẹ gbọ́ ohun tí ọba Hesekiah wà sọ́bẹ̀ yẹn. Àní ó mọ Ọlọ́run tó ń sìn, ó mọ Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, ó mọ Ọlọ́run tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ó wá ń sọ níbẹ̀ yẹn pé lóòótọ́ ọba Síríà ó lè pa àwọn orílẹ̀-èdè tí ó yí káàkiri. Nítorí kíni? Nítorí pé wọ́n ń sin Ọlọ́run, Ọlọ́run tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ ènìyàn ni, kò ń ṣe Ọlọ́run tòótọ́. Ọlọ́run tí wọ́n ń sìn, iṣẹ́ ọwọ́ ènìyàn ni. Wọ́n ń sin igi, wọ́n ń sin òkúta. Nítorí náà ni wọ́n ṣe lè pa wọ́n run. Torí ìyẹn ni ọba Síríà ló ṣe lè pa wọ́n run. Ìwọ náà, kí ló ń sìn? Ìwọ náà, kí ló gbójúlé kó lè gbà ọ́? Ṣé ẹ̀rù ò ní kún ayé rẹ báyìí? Wo bí ó ṣe ṣẹlẹ̀ sí àwọn ìlú tí ó yí, orílẹ̀-èdè tí ó yí ọba Síríà ká, nítorí pé ohun tó yẹ kán fi ṣe Ọlọ́run kọ́ náà fi ṣe Ọlọ́run, ohun tó yẹ kán sinmi lé kọ́ ni wọ́n sinmi lé. A rí i pé ó run wọ́n dànù. Ìwọ náà, ṣé òkúta kọ́ ló ń sìn?
Ṣé òkúta kọ́ ló ń ta ẹ̀jẹ̀ lé lórí? Ṣé òkúta kọ́ ló ń ta epo lé lórí? Ṣé igi lásán kọ́ ló gbé kalẹ̀? Ṣé omi kọ́ ló ń bọ? Ṣé omi kọ́ ló ń tẹríba fún? Ṣé àdá tó ti kú, àlòkù àdá kọ́ ló kó jọ? Àwọn wọ̀nyí yóò já ọ kulẹ̀. Gbogbo àwọn ọlọ́run kéékèèké, iṣẹ́ ọwọ́ ènìyàn yìí tí àwọn orílẹ̀-èdè tí ó yí Asíríà ká, ọba ìlú Asíríà ká, àwọn ni ọba lágbára lórí wọn láti pa wọ́n run, torí pé iṣẹ́ ọwọ́ ènìyàn ni wọ́n ń bọ, iṣẹ́ ọwọ́ ènìyàn ni wọ́n sinmi lé, iṣẹ́ ọwọ́ ènìyàn ni wọ́n gbẹ́kẹ̀lé. Nítorí ìdí eléyìí, ìwọ náà ronú rẹ̀ dáadáa. Ní ẹsẹ̀ 20 tí ó gbẹ̀yìn, ó ní pé ǹjẹ́ nísinsìnyí, Olúwa Ọlọ́run wa, gbà wá lọ́wọ́ rẹ̀. Ẹ rí i pé ọba Ẹsikáyà ó wá sọ ní òpin ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé níbi tó ti ń gbàdúrà pé Olúwa jọ̀ọ́, gbà wá lọ́wọ́ rẹ̀ o, gbà wá lọ́wọ́ ọba Síríà, gbà wá lọ́wọ́ aninilára yìí, torí ìwọ làwa gbẹ́kẹ̀lé. Àwa ò gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ènìyàn, ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀lé, àwa sinmi lé ìwọ ẹlẹ́dàá ohun gbogbo, tó dá ohun gbogbo, tó dá ènìyàn, ìwọ ni àwa gbẹ́kẹ̀lé. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa Ọlọ́run wa, gbà wá lọ́wọ́ rẹ̀ o, kí gbogbo ìjọba ayé lè mọ̀ yí pé ìwọ ni Olúwa. Ẹ máa gbọ́rọ̀ yẹn, kí gbogbo ìjọba ayé, kọ́ba Asíríà gan kó lè mọ̀ pé Ọlọ́run kan ju ọlọ́run kéékèèké lọ, pé Ọlọ́run gan kan ló ṣẹ̀dá òun, agbára tóun ní, ohun gbogbo tóun kó jọ, tóun fi ń jìjàkadì, tóun fi ń ní ènìyàn lára, Ọlọ́run ló ṣe fún un. Ó ní pé jẹ́ kí wọ́n mọ̀ pé ìwọ ni Olúwa o, àní ìwọ nìkan ṣoṣo, kò sí ẹlòmíràn. Ẹ wo àdúrà tí ọba Ẹsikáyà tó gbà. Má bẹ̀rù, òun ni àkórí tòní. Kí ló ń bà wọ́n náà lẹ́rù? Múra gírí, múra gírí, dìde, dìde, gbàdúrà. Má gbẹ́kẹ̀lé ohun tó lè tún fa ẹ̀rù bánú ayé rẹ. Má gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ènìyàn. Ènìyàn kógi jọ, igi tó o lù, o tún kó jọ, o tún bọ́, o tún sọ pé o gbẹ́kẹ̀lé, o tún lò sinmi lé. Ìgbà wo lẹ̀rù ò ní dé? Ènìyàn kó àdá tó ti lò, tó ti di tí ò mú mọ́, ó kó jọ, ó wá ní pé òun ni ó gbà òun. Kò sí, ẹ̀rù á wà, nítorí pé iṣẹ́ ọwọ́ ẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n ẹni tó lágbára tí ò ní bẹ̀rù láti ké pè, òun ni Ẹsikáyà náà ó gbójúlé. Ó ní kí wọ́n lè mọ̀ pé ìwọ ni Olúwa, àní ìwọ nìkan ṣoṣo ni Olúwa. Nínú ìwé Psalm 56 verse 3, ó kà báyìí pé nítorí ẹ̀rù ń bà mí, èmi ò gbẹ́kẹ̀lé ọ. Ìyẹn ni pé nígbà tí ẹ̀rù bá ń bà mí, ènìyàn ni ọ́, ẹlẹ́ran ara ni ọ́, àwọn nǹkan lè ṣẹlẹ̀ tí ẹ̀rù ó fi bà ọ́. Ìyẹn ò ń ṣe pé titun, ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ ni pé nígbà tí ẹ̀rù bá dé, nígbà tí àwọn nǹkan tó mú ẹ̀rù tó bá ṣẹlẹ̀, ohun tí ó ṣe ni pé ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó ké pe Ọlọ́run, ó gbàdúrà sí Ọlọ́run láti lè dá sí àwọn nǹkan ẹ̀rù yìí. Inú ayé ló ṣì wà, ẹ̀rù yí wa ká, ẹ̀rù ó yí wa ká, ohun ẹ̀rù ó yí wa ká. Ṣùgbọ́n nípa fífi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Ọlọ́run, nípa sísinmi lé, wàá rí i pé ìṣẹ́gun dájú. Ọba Ẹsikáyà ó ké pe Ọlọ́run, ẹ̀rí sì tẹ̀lé, Ọlọ́run sì jà fún gbogbo nǹkan tó ń ṣẹ̀rù bà ẹ́. Mo gbàdúrà fún ọ lónìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń gbọ́ yìí, ó gba ìtúsílẹ̀. Ọlọ́run alágbára kan ṣoṣo nínú gbogbo ayé, tó ṣẹ̀dá ènìyàn, tó ṣẹ̀dá ohun gbogbo, yóò gbèjà ọjà, yóò sì jà fún ọ. Nínú Psalm 118 verse 6, ó ní Olúwa ń bẹ fún mi, èmi kì yóò bẹ̀rù, kí ni ènìyàn lè ṣe sí mi? Ṣé ìwọ náà lè sọ bẹ́ẹ̀? O lè sọ tìgboyà tìgboyà wípé Olúwa ń bẹ fún mi, èmi kì yóò bẹ̀rù, kí ni ènìyàn lè ṣe sí mi? Ìyẹn ni pé kò sí ohun tí ò lè ṣẹlẹ̀, kò sí ohun tí ènìyàn ò lè ṣe sí ọ, kò sí ohun tágbára òkùnkùn ò lè gbìyànjú. Ṣùgbọ́n tìyẹ ni pé má bẹ̀rù, má bẹ̀rù, má jẹ́ kí ìbẹ̀rù kó mú ẹ sìn, má jẹ́ kí ìbẹ̀rù ó fi ọ́ sínú ìdè, má jẹ́ kí ìbẹ̀rù kó yọ ayé rẹ lẹ́nu àti ẹ̀mí rẹ lẹ́nu, má jẹ́ kí ìbẹ̀rù kó kó ìjayà bá ọ, má jẹ́ kí ìbẹ̀rù kó sọ ẹ́ di aláìsàn, má jẹ́ kí ìbẹ̀rù Kó sọ ẹ́ di aláìlera. Má jẹ́ kí ìbẹ̀rù kó sọ ẹ́ di aláìgbàgbọ́. Wo bí ọba Asiria bó ṣe pa gbogbo àwọn orílẹ̀-èdè tí ó yí ká, nítorí pé iṣẹ́ ọwọ́ ènìyàn ni wọ́n gbẹ́kẹ̀lé, ni wọ́n sinmi lé, òun ni wọ́n ń ṣe kíni, òun ni wọ́n ń sìn. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ ní gbogbo ìgbà. Ní gbogbo ìgbà, ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣe kíni, yóò ràn ọ́ lọ́wọ́. Èrèdí nìyí, wàá rí nínú bẹ́ẹ̀ wòlíì ọba Ẹsikáyà, ó ń láti gbàdúrà ni. Ìwọ náà gbọ́dọ̀ máa gbàdúrà, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbàdúrà. Má jẹ́ kí wọ́n máa fi ẹ́ ṣe ìjẹ. Dìde, ìwọ náà gbọ́dọ̀ gbàdúrà. Wàá rí i pé ọba Ẹsikáyà, nígbà tí kò ń ṣe àkọ́kọ́, kò ń ṣe ẹ̀kejì tí ọba Asiria yìí tó ti ń gbógun dìde sí, tí ó ti ń pè níjà, ó tọ gbà ní àkọ́kọ́, ó rán àwọn ikọ̀ rẹ̀ lọ sọ́dọ̀ wòlíì Àìsáyà pé báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Wọ́n fa aṣọ wọn ya, wọ́n fi eérú para. Ṣùgbọ́n lákòókò yìí, ò nílò láti fa aṣọ rẹ ya. Ohun tí o nílò ni pé ó láti fa ọkàn rẹ ya. Ìyẹn ni pé o gbọ́dọ̀ fi ọkàn rẹ, o gbọ́dọ̀ wo nǹkan tó wà níbẹ̀ tí ó lè dí ọ lọ́wọ́. O gbọ́dọ̀ fa ọkàn rẹ ya, o gbọ́dọ̀ ké pe Olúwa ni. Ké pe Olúwa. Ó gbàdúrà, ọba Ìsíkáyà ó gbàdúrà sí Olúwa. Ìwọ náà o gbọ́dọ̀ jẹ́ aládùúrà. Má sọ pé ẹ gba eléyìí, ẹ gbàdúrà fún mi. Fẹ́nu rẹ gbàdúrà, bàbá rẹ ni. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbàdúrà. Èyí nìkan kọ́, o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó mọ ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé nírú àkókò bí ẹ̀rù báyìí, ẹ̀rù báyìí, nírú àkókò bí ẹ̀rù, tí ẹ̀rù bá dé, ọ̀rọ̀ Ọlọ́run yóò ràn án lọ́wọ́. Ọ̀rọ̀ Ọlọ́run yóò ràn án lọ́wọ́. Ó máa wá kíyèsí àwọn ìlérí Ọlọ́run àti májẹ̀mú Ọlọ́run fún ayé rẹ̀. Nígbà yìí, ẹ̀rù yóò fò lọ. Nígbà tí ọba Ẹsikáyà tó ti gbàdúrà sí Ọlọ́run, ìwé tí aninilára ọba Síríà yìí tó fún, ó tẹ síwájú Olúwa. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, gbogbo ohun tó ń ṣẹ̀rùbà ẹ́, gbogbo ohun tó ń ṣẹ̀rùbà ilé rẹ, gbogbo ohun tó ń ṣẹ̀rùbà ẹ̀kọ́ àwọn ọmọ rẹ, gbogbo ohun tó ń ṣẹ̀rùbà iṣẹ́ rẹ, gbé síwájú Ọlọ́run. Gbé síwájú Ọlọ́run, yóò sì gbà ọ́, yóò sì dára fún ọ. Nínú ìwé Àìsáyà 41, Àìsáyà 41:10 to 13, ó kà báyìí pé, ìwọ má bẹ̀rù, nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà, nítorí èmi ni Ọlọ́run rẹ. Olúwa ń sọ fún ọ, fi ń dẹ́ lójú pé òun ni Ọlọ́run rẹ. Má bẹ̀rù, má fòyà, èmi ò fún ọ ní okun. Nígbà tí ẹ̀rù bá dé, Ọlọ́run ni ẹlẹ́dàá ni, ó mọ̀ yìí pé yóò rẹ ara, yóò rẹ ọkàn, yóò rẹ ẹ̀mí. Ó wá ní òun ò fún ọ ní okun, ní tòótọ́ èmi ò ràn ọ́ lọ́wọ́. Ní tòótọ́ èmi ò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Ó ní kíyèsí, gbogbo àwọn tí ó bá bínú sí ọ ní ojú yóò tì wọ́n. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tó wà nínú ìwé yẹn, ìwé Àìsáyà yẹn. Gbogbo àwọn tí ó bá ti bínú sí ọ, ojú ò tì wọ́n. Ìyẹn nìkan kọ́, wọ́n ò sì dààmú. Ìyẹn nìkan kọ́, wọ́n á dàbí asán. Àwọn tó bá ń gba ọjà yóò ṣègbé. Ọba Asiria ó ṣègbé nítorí pé kíni? Nítorí ó gan Ọlọ́run, nítorí ó bá ọmọ Ọlọ́run jà. Ìwọ náà wo ara rẹ, ṣé ọmọ Ọlọ́run ni ọ́ ní tòótọ́? Ṣé ọmọ Ọlọ́run ni ọ́ ní tòótọ́? Kíyèsí ara rẹ dáadáa. Ẹni tí ó mọ̀, mọ̀ ọ́ dáadáa, má bẹ̀rù. Ó tó láti gbà ọ́, ó tó láti gbà ọ́. Ní ìparí, nínú ìwé Àìsáyà yẹn náà, 37, màá ka 36 níbẹ̀. Ohun tí ó ṣẹlẹ̀ sí àwọn Asiria. Áńgẹ́lì Olúwa sì jáde lọ, ó sì pa 925 ní ibùdó àwọn ará Asiria. Nígbà tí wọ́n sì dìde lówùúrọ̀ kùtùkùtù, bá ti gbógun tì ọ́, yóò di òkú lórúkọ Jésù. Tán bá ti kọ̀ páwọn ò ní ronú, wọ́n ò di òkú lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni Senakérúbù náà, kí ló ṣẹlẹ̀ sóhun náà ní ẹsẹ̀ 38 yẹn náà? Nígbà tí ó wà níbi tó tún ti lọ bọ òrìṣà, tó rò bí òrìṣà kan ni ló ṣe fún un. À á rí i pé nígbà tó ti di pé wọ́n pa àwọn tó ń pa, ó sá lọ sí ibùdó rẹ̀. Ṣùgbọ́n nínú ibùdó rẹ̀, àwọn ọmọ rẹ̀ méjèèjì wọ́n wá, wọ́n fi idà pa, wọ́n fi idà pa síbẹ̀.
Nítorí pé ó gan Ọlọ́run nínú ayé ọba Hẹsikáyà. Ṣé Ọlọ́run lè rí ìwọ náà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? Ṣé ó lè rí ẹ gẹ́gẹ́ bí ẹni tó sinmi lé? Má bẹ̀rù, má bẹ̀rù. Àlàáfíà Ọlọ́run yóò sì jẹ́ tiẹ̀. Mo gbàdúrà fún ẹ, gbogbo agbára tó ń ṣẹ̀rù bà ẹ́, wọ́n dòkú lónìí lórúkọ Jésù. Gbogbo ohunkóhun tó ń gan Ọlọ́run nínú ayé rẹ, ìparun dé bá wọn lójijì. Ọlọ́run yóò fi àjùlọ hàn lórí gbogbo aninilára rẹ, aninilára iṣẹ́ rẹ, aninilára ilé rẹ. Ọlọ́run yóò fi àjùlọ hàn. Mo tún gbàdúrà fún ọ, gbogbo ohunkóhun tó lè sọ pé òun ò ní gbà, òun ò ní gbọ́, wọn ò parun lójijì. Gba ìgboyà lónìí lórúkọ Jésù. Gba agbára láti borí èṣù àti láti borí ẹ̀rù àti láti borí ìṣòro. Bẹ́ẹ̀ ni yóò sì rí ní orúkọ Jésù. Àlàáfíà fún ọ. Èmi ni Pásítọ̀ Olúwatóyìn Adébíyì lábẹ́ akéde ìgbàlà. Ọ̀rọ̀ tòní, àkórí ẹ̀ ní má bẹ̀rù. Ó ti rí bí ọba Hẹsikáyà bí ó ṣe borí ọba Asiria. Ó rí bí Ọlọ́run ṣe jà fún nítorí pé ó pe Ọlọ́run. Ìwọ náà má bẹ̀rù, gbogbo ohunkóhun tó ń kò lè máa là kọjá. Má bẹ̀rù, Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ọlọ́run yóò sì fún ọ ní okun, yóò sì fún ọ ní agbára. Àlàáfíà fún ọ